Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àlùkò náà ló lọ sùn tó bá jẹ́ torí ẹyọkan ẹyọkan Saoty ẹyọkan ṣáni àṣà wàlá lórí Saoty ọba àdé pẹ̀lú ọmọ ṣiṣẹ́ tẹ̀lé ìbọn bó ṣe ń wáyé ló ètò ló ti wá. Ẹjọ́ kíkọ́ gbèdé kó má wulẹ̀ fetí sí mi.
Ló ń pè bẹ́ẹ̀. Ìrìn àjò ló ń pè bẹ́ẹ̀.
Mo yọ̀ǹda kó lọ máa kókò tó dé ìwé.
Bẹ lọ́dọ̀ rẹ̀. Ẹni tó bá gbọ́ yé bẹ́ẹ̀. Ipe ìrìn àjò náà ń pè báwọn.
Àwọn tí kọ́rù ẹ̀ mọ́ sí ẹ̀yìn.
Ìrìn àjò náà ń pè bẹ́ẹ̀ o. Látànàm.
Àpọ́nlé.
Látàsánà sí bàkà fi dùnìyà.
Fetí sí mi mọ́.
Ayiwa. Aṣèkò Abdul-Latif Adédìméjì ọkọ ọbí pé ahlan wa sahlan. Ìrìn àjò náà ń pè bẹ́ẹ̀.
Tó ń dún lára mi yàtọ̀ ajúra wa lọ. Onípa ẹjọ́ lòlò kò sọ wá dẹgbẹ́. Mo mọ̀ fẹ́ ń da ọjọ́. Àsùnká ò ní kúrò nílé fún yìí Yétúndé. Àkọ́kẹ́ ò ní kúrò nílé fún yìí Mùtíá. Ìyẹ̀sìrà o. Adérọ́pò náà ò ní kúrò nílé fún yìí láéláé. Ọgbọ́n. Bàbá bíbù bàbá àbíbá. Bàbá máa bù bàbá àbúbá.
Ẹni tí ó bá ẹ jẹ́ kí àkọlé ànábì ó jókòó. Ìrìn àjò náà ń pè bẹ́ẹ̀. Gbogbo Yorùbá tá à ń sọ yìí kọ́, gbogbo Yorùbá tá à ń wí yóò yé lómi. Ẹ dákun, ẹ bá gbé tébù yìí kọ́ bí. Ẹ bá mi fàkéjì tébù yẹn dákun. Ìwọ ẹ jẹ́ kí tébù yìí kó bí. Gallant. Ẹ dákun, ẹ jẹ́ kí tébù yìí kó bí. Ẹ jẹ́ kí bí yìí ó farabalẹ̀.
Àwọn Aziz ló kọ́kọ́ wá síde fún wa.
Aha. Ẹ dákun, ẹ jẹ́ kí àpọ́nlé ó farabalẹ̀. Gbogbo àwọn tá à ń bẹ lórí ìdúró, ẹ jẹ́ á jókòó. Ẹ jẹ́ kójú àgbo yìí ó kílíà.
Ó sọ àwọn omi sàlámì ọmọ rí ilé dé sí.
Fẹ́ sọ yìí, ṣé ẹ ti understand owó tí mo fẹ́ sọ yìí? Mo fẹ́ sọ owó yìí torí pé Aláàjì wà lórí ìjókòó. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Ẹni tó bá mọ ẹni tó máa ń sọ̀rọ̀ báyìí nínú Yorùbá fíìmù, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún kó fún àlẹ́ o. Ẹ bá mi sọ fún kó fún àlẹ́ o, ẹnu ti gbẹ o. Èmi ti fún ẹ lóòtú ní 200 tó wà lọ́wọ́ mi. Owó tó wà lọ́wọ́ mi ni mo fẹ́ fún yìí. Tó bá appreciate àkójúpẹ́ lọ́wọ́ mi. Yes, kò ń ṣe pé ohun mi látọkọ̀ mi tó rówó mọ́tò mi kò tí ì pé, ṣùgbọ́n tó ń pẹ́ mo fẹ́ gbowó lọ́wọ́ Aláàjì ló ṣe kí n dìde wá sí ṣọ́ọ̀rù mi tó ti yẹ. Ẹ jẹ́ kí n lọ gbowó mi náà. Ẹ jẹ́ fún mi lówó mi. Salamu aleykum sir. Mi ò fẹ́ wàhálà púpọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kàn fún mi lówó díẹ̀ bíi 100,000. Mi ò ní ìdánwò púpọ̀ lọ́wọ́ yín. Ah, ọ fún mi lówó, ó ti fún mi lówó. Ẹ bá mi ṣe sẹ́lẹ̀ lẹ́nu abẹ́lẹ̀ kẹrin fún wọn. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Òkè òkè ló máa máa lọ.
Ìwọ náà máa lọ sókè ọgbọ́n. Ìwọ náà ò ní jábọ́, bó ṣe máa jẹ́ nìyà. Ó ti dùn bẹ́ẹ̀, àṣẹ ti gùn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.